Àà. Kó báyìí. Lákọ̀ọ́kọ́ náà, kí Ọlọ́run tọ́lọ̀ ní kó gbé ní ìkàlẹ̀. Ẹ lè bá ń gbé Ọlọ́run tó
Allahu Akbar.
Ẹ̀yọ́ ọkùnrin yóò farabalẹ̀.
Ẹ̀yin tó ń rí wọ́n yẹn, wọ́n ní kí ẹ farabalẹ̀.
Ọ̀sásìkò. Lẹ́yìn Ọlọ́run àtànẹ́bùrọ̀ Muhammad. Mo wá kí àfọ́ Àlímì. Mo kí àfọ́ Àlímì. Mo tún ká àfọ́ Àlímì. Wàláhù. Ẹ̀wí náà ẹ̀wá ni wọ́n.
Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala tahzan wala hawla wala quwwata illa billah.
Bí wọ́n bá dé àárín ibi tí mo wà yìí, ọ̀pọ̀lọpọ̀ bá ká àfọ́ Àlímì nínú ìlú yìí. Àmọ́ gbogbo ayé, àbá
Sọ̀rọ̀ kúrì.
Orin nígbà kí o. Àbá mi kú ní jòkó náà. Látò ní náà ọlọ́sìn ti bẹ̀rẹ̀ sí gbé wọn náà ga. Torí ó òtíjú rẹ, orí náà rí tọ́lọ̀ ń ṣe fún yín lóore.
Allah.
Bá mi kú ní lọ́lẹ̀ gbà wọ́n bá ti kó yìí, ó ti bẹ̀rẹ̀ sí ga.
Allah. Allah. Allah.
Òtíjú rẹ, òtíjú rẹ. Wọ́n bá di iná èmi ọ̀rọ̀ kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí yìí o. Àmì ìtàn yájú yìí, ọwọ́ àìkọ́lọ̀ ti yájú bí ọ̀rọ̀ rẹ.
Allah.
Ọmọ ìmọ̀lánà. Ìta ọ̀fẹ́ kẹ́yìn tẹ́ ń bọ̀ lẹ́yìn orí mẹ́nu. Torí ẹni tó mọ ìmọ̀lánà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tí mọ̀lánà mọ iyì rẹ̀, ó làfáà níbì.
Allah.
Ibi ẹnìkan gbé àfáà níbì lárugẹ. Nínú gbogbo òlú àfáà níbì yìí náà tó ju sí Adama Bẹ́là lọ kò sí. Kò sí, kò sí, kò sí. Yìí ń bọ̀ díẹ̀ díẹ̀. Mànàwí àfáà Álímì gan, àfáà Álímì gbogbo alẹ́ la mọ̀ pé àfáà Álímì kì í jẹ́. Ṣé àfáà Álímì jẹ́ àfáà Álímì ni? Kò gbá àfáà Álímì dé rí àwọn tó sọ wọ́n bẹ́ẹ̀. Wọ́n wá pè wọ́n lórí mọ́ ẹni tó wá fi máa rinlẹ̀ ṣé Ádámù Abdallah ni.
Rahimahullah.
Ṣé Ádámù Abdallah gan lálímì mànàwíyà rẹ̀ gan. Ṣé Ádámù Abdallah náà ló tún gbẹ̀yìn lórí kò sálòmí ti jẹ́ méjèèjì. Ṣé Ádámù náà lálímì tó kọ́kọ́ jáde sí gbogbo ayé tí gbogbo ayé gbà pé á ìwọ yóò Ádámù yìí áńtá àlè nínú gbogbo ọmọ lọrin. Májèlé tí ìwú yìí ó dùn ọ́ torí ẹ fẹ́ máa pọ́ mi lọ́rùn. Ẹ sì ní mọ́lẹ́kùn mọ́ àwọn tí wọ́n ń lò gúlù tú yìí kọ́ tí wọ́n dá wọ́n ní ògúlù tú tí wọ́n ṣe kí ni tí wọ́n lè yìí. Àmọ́ ibi tí ń lọ jìnnà dáwọ́dún ibi tí ń lọ jìnnà tí èrè bá ṣe ọlá sí Ádámù Abdallah ni kàrámà nulẹ̀ yóò ti parẹ́ nínú ilé tàwa yìí yóò ti dìtàn.
Allah.
Farabalẹ̀ o, dákùtọ̀ náà tọ́lá àwọn èèyàn ń ta mí láyà o, sùúrù ní fi ń gbé.
Ṣé
Ọwọ́ á dàbí ìgbà tí mo láṣẹ jù tẹ́lẹ̀ mi kókó náà wàhálà tó mọ ti iṣẹ́ Ádámù náà pọ̀ tó tiẹ̀ yìí mọ́ inú ìròyìn mo wà ní ìṣòlọ́gbà kan nínú tí iṣẹ́ Ádámù jọ ṣẹ́kù nínú lẹ́yìn bẹ́ẹ̀ tí ọba ṣiṣẹ́ Ádámù Abdallah ní ànímọ̀ kankan palẹ̀ gbogbo lẹ́yìn ọlá yóò ti lọ, ọlá yóò ti lọ, àròyé lókù èyí tí ń wí ó ti jọ́rẹ̀ mi nínú. Ìtíṣẹ́ Ádámù ṣe fúnlẹ̀ yìí, àlejò rẹ̀ tán sáré jẹ́ tẹ́ni nínú ilé tó kọ́kọ́ dìde tó Jẹ́ ilé ọba, ilé ọba nìyà yóò yájú rẹ̀ kọ́ ṣáyẹ̀. Ilé ọba ẹ̀ lè gbọ́dọ̀ tóbi. Ilé ọba nìyà yìí, ilé ọba nìyà yìí.
Ẹ̀sìn àfáà lílì.
Torí ilé ọmọ ọba ni. Ilé ọmọ ọba, ìta ilé ọmọ ọba làwà yìí. Tó bá gbọ́ Dáúdù nílẹ̀ yìí nìsín, ọmọ ọba ni.
Yàsá làwà yìí.
Fara rẹ̀ ọba, Abrahamu, má já náà sí kẹ̀kẹ́ fún mi.
Mọ́gbọ́nù
Má kó sí mi nínú. Ó ti kún bẹ̀tẹ̀ ọmọ tó bí kú.
Àyàkù.
Ilé ọba láwà yìí.
Ilé ọba ni. Ayé lọ́dàrú ní òjì kẹ́ ẹ mọ́. Ọlọ́gbọ́n wọn sọ bá àbá mi ní ọ̀pọ̀. Kìí ṣe ọ̀kan. Ọ̀la náà pọ̀, kálukú wa mú tiẹ̀. Inú ọlá tọ́lọ́ sí bá àbá ní ẹlòmíì, ọlá lòún mú. Ó sùn títí ń ba lọ rẹ́kẹ́rẹ́kẹ́ tí ò ti yà yìí nìsín. Ọlá àfa Àlímì lẹlòmíì jókòó tì tí ń jẹ́ bí ìgbà tí ṣúgà tí téèrà ń jẹ kí ni tí ń jẹ ṣúgà. Ẹlòmíì ọlá àfa Àlímì ló jókòó tì o. Kọ́lá ẹlòmíì àgẹ́ àfa Àlímì ló jókòó tì nìsín. Tọ́jú bí ọba pìtàn ládùúgbò yìí náà ni yóò mọ̀ pé àgẹ́ àfa Àlímì àwọn làwọn arúgbó délẹ̀ yìí.
Tọ́.
Okay.
Wọ́n sì ṣe hárí, wọ́n fi palẹ̀ kéwọ́ rẹ̀.
Èhé.
Mo gbọ́dọ̀ sọ ọ́ lé kéwù náà torí bẹ́ẹ̀ lèmi máa lọ lọ́nà yìí. Ó di mélòó?
Ó di méjì. Ilé ọba láwà yìí.
Ẹlòmíì àdúrà àfa Àlímì lójú kújì wọ́n nínú àwọn tí àfa Àlímì ṣàdúrà fún nínú ìlú àwọn wà bẹ́ẹ̀.
Ṣàdúrà fún tó gbà.
Àdúrà Àlímì oṣù tán lára ìdọ́là.
Allahu Akbar.
Àmọ́ inú ilé kan ṣoṣo tẹ̀mí mọ́ èmi ọ̀sán mi tọ́ ẹ pé ìmọ̀ àfa Àlímì ni wọ́n jókòó tì tó gbé àfa Àlímì náà dé ìyá yìí. Ẹlòmíín bẹ́ẹ̀ o, àṣírí àfa Àlímì ló jókòó tì. Ìgbẹ́ àwọn sísílà kan ń bẹ nínú àwọn àṣírí tí ń bẹ nílẹ̀ yìí tó yẹ pé ó ní kí sọ́ọ̀tù tó lè bá àfa Àlímì. Àfa mẹ̀kúndí mo gbádùn rẹ̀ fa ìbọ̀ ó sì ẹ̀kọ́ dáhùn èèyàn mọ̀ ní ìlónìí. Gbogbo àwọn èèyàn mi yìí ń sọ̀rọ̀ wọn. Àṣírí mi ìgbẹ́ tó ní sísílà dọ́dọ̀ àfa Àlímì, àwọn kan ń lò títí dọ̀là tí sì jẹ́. Tó yẹ kí wọ́n bá tó bá ṣàdúrà tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí máa ka àwọn àfáà nílẹ̀ yìí tí wọ́n máa fi wọ́n bẹ lọ́wọ́, wọ́n wà lè parí ẹ̀ sọ́dọ̀ àfáà Àlímì.
Allah.
Bẹ́ẹ̀ bá ní òsì ìyẹn mú jáde fún. Àmọ́ inú àwọn tí wọ́n jókòó tí màá àfáà Àlímì, tó yẹ pé ìmọ̀ àfáà Àlímì ni wọ́n jókòó tì, táwọn yọwọ́ bí ọlá, tí wọ́n yọwọ́ bí ipò, tí wọ́n yọwọ́ bí gbogbo ayé táwọn káàkiri yìí, àwọn tó kọ́kọ́ ṣe inú ilé yìí wọ́n ti dìde.
Allahu Akbar.
Inú ilé wọn ti dìde. Táwọn rí pé ìmọ̀ làwọn ó jókòó tì, ìmọ̀ àfáà Àlímì ọ̀gbọ̀rọ̀ tán, orí àfáà Àlímì ò sì gbọ̀rọ̀ tán nù mọ̀. Tó jọ́ tá àfáà Àlímì jọ tí wọ́n fi gbà á láàfáà níyà yìí, inú tí wọ́n fi gbà á láàfáà ìmọ̀jẹ̀ kan bẹ̀. Nínú àwọn tó wá jókòó tì mà, ó ní bàbá Mahmudu àkọ́kọ́ nínú ilé yìí, ọmọ ọba ni. Wọ́n sì bímọ méjì, wọ́n bí Muhammadu, wọ́n bí Ahmadu. Ọba Amẹ́kúdí ọwọ́ lóhùn ká, ó dùn mí tó ká. Ó yẹ kó gbé tíra jáde torí tíra tí nǹkan ń du ẹlòmíì náà.
Bẹ́ẹ̀ni. Okay.
Ok. Tíra yìí sì wá ká á yí púpọ̀.
Allah.
Torí pé ntẹ́mi jogún lọ́dọ̀ àwọn bàbá tèmi nù. Àkókò nígbà yìí náà dó sàgbọ́n olù yìí sẹ́ ẹ̀dá dúró ni. Ẹ̀dá dúró. Lójoojúmọ́ náà pilẹ̀ ẹbọ mi ní tuntun tuntun. Èyí tẹ̀mí ọ̀dọ́ wa jogún èwo ló burú jù jẹ́ ìmọ̀ ká.
Ọ̀sán burú mẹ́.
Nínú àwọn tó kọ́kọ́ sí mọ̀dára tí wọ́n fi kálámù lélẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ gbogbo tẹ́yìn lè pè mí kọ́ lónìí àjogúnbá ni. Kí continuity lè ní dúró fún. Àwọn tó kọ́kọ́ fi kálámù lélẹ̀ ní ẹ̀yìn lónìí nínú tẹ́kà ní àìtọ́ ọmọgbóyà yìí tí wọ́n ti kọ́ ní 130 years lónìí inú ilé ìjẹ́ kan bẹ́ẹ̀.
Allahu Akbar.
Inú ilé ìjẹ́ kan bẹ́ẹ̀. Kí bàbá Mọ̀lánà tó dé.
Ọba Mọ̀lánà sí Ádámù Abdallah wọ́n ti pọ̀. Kọ́dà èyí tí mo fẹ́ kà, èyí ka ọ̀kan tó yẹ pé nígbà wọn kọ́ tán nínú ilé lẹ́yìn ọdún 2 wọn tó bí Mọ̀lánà.
Allahu Akbar.
Tí wọ́n ti fi kálámù dára nínú ilé yìí. Ta ló jẹ́ àmọ́? Ṣé Ádámù Abdallah?
Rahimahullah.
Àbọ̀lẹ̀ márùn-ún. Iná ní mo bá yírú yá àwọ̀ yá mi. Ẹ̀yin náà yájú mi. Láàbò òkú ní ìtẹ̀lé yìí. Èmi lẹ́ẹ̀kan rí àwọn tí ń ṣiṣẹ́ sí Mọ̀lánà lẹ́yìn kí n tó gbé lọ́wọ́ kọ́ mọ́ta wọ́n pọ̀. Iná iṣẹ́ àbùkálì yìí náà wà. Ó lè márùn-ún. Gbogbo àyí sẹ́ẹ̀tì kan náà ni wọ́n gbà tá à ń bẹ mọ́kàsì. Àjọlọ mọ́kàsì ni àwọn tá àjọlọ mọ́kàsì pọ̀ ládùúgbò yìí o. Àtọ̀rẹ́ mi yìí, ọ̀rẹ́ mi kọ́ ọmọ ìyá mi ni tí wọ́n sọ lóko àfáà yìí mi.
Allah.
Ìdí ò jẹ́ kí lè yóò dìtàn lónìí pọ́n ọmọ ẹgbẹ́ á ìtí wọ́n wá ṣe ń bẹ̀ wọ́n wá tán ẹni tó lọ́ọ́ fi ṣẹ́kù Bọ́lájì yìí.
Allahu Akbar.
Bọ́lájì yìí gbé kámẹ́rà sójú ẹ̀. Tí ẹ̀ dìde kí wọ́n rí ọ ni. Ẹ ṣe ṣéwù. Àmọ́ dáadáa tó wọ́n sọ fún àfáà Bọ́lájí tí ń jẹ́ ọkọ̀ àfáà mímì mọ́díbọ̀ nígbẹ̀yìn ayé yìí ìní pé bó ti wá nímọ̀ náà tó ó sì ti tẹ̀lé tẹ̀lé. Ìjọ tí wọ́n ń dun dáúdù nínú ilé yìí tí ń gbọ́ tó bá ń ṣe dáhùn fún ọ láàfin ọba wa rí bẹ́nu rẹ̀ ti mú tó ó ní àbí kí n fọ́ àbí wọn náà wá ní olówó ọ̀wá o ẹ̀gbọ́n òun ní wa.
Allah!
Ọlẹ́gbọ̀n òun ní wa kọjá ẹ̀gbọ́n rẹ̀ níyẹn Kánò mọ́ wa abẹ́ ìdílé mi wà nígbà tó sì sọ wà dáì sí ìṣòkun. Tó bá ṣẹlẹ̀ mí níbi tó ní màjẹ́ lóyìn táwa náà mọ̀ ọ́ ọkàn dákẹ́ síbẹ̀ ni o ẹnu tẹ̀ náà gbójú tèmi lọ wà láì kò nígbà fẹ́ gbà rẹ̀. Àwọn olóyè Fúlàní nù. Ẹ̀yin tẹ́yìn tẹ́ mọ ẹ̀kẹ́ pẹ̀lú àwọn ẹ̀gbọ́n yín ṣe bẹ́ẹ̀ mọ́ra yín.
Ẹ gbà fásiwájú.
Ee tẹ́ẹ̀sì fẹ́ ká síwájú kó ló tiẹ̀. Ẹ wò ó, irú kéwú tí ò sí lọ́dọ̀ Dáúdù ní bẹ lọ́dọ̀ ẹ̀ o. Èyí tó jòkó wo bá a gẹ́rù sí ni. Àmọ́ wọn wá sọ pé Dáúdù ọmọ tó ní sí àwọn tí ọmọ tó wọ́n jáde sí ọ. Nígbà tó ń bọ́ jáde sí ọ, èmi náà wàá tẹ̀lé ní jáde sí ọ. Gbogbo àyí àbúrò la jẹ́ fún Dáúdù. Rárá kéèké kí gbogbo ọ̀rọ̀ lè tó kásàtì láwọn tó yẹ kí bí wàhálà bá pọ̀ níta wọ́n lè dúró. Wọ́n lè tó wọ́n sì lè fèsì ẹ̀. Bí tẹ̀lé ìbá fẹ́ dàrú àwọn tá a lè tó mẹ́lẹ̀. Kódà gbọ́gbọ́ yá ètò wàrà lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ káàdìrì náà. Torí gbogbo tí kò dáná wí. Èmi kí wàá wí. Dáa lóhùn. Gbé tíra náà torí wọ́n ní kàtìrà.
Bẹ́ẹ̀ni.
Wàláhì ẹ̀sẹ̀ sùúrù ni o, tíra yìí lè wọ́n mọ̀ ká. Ẹ̀yin ọmọ tí mi ń nú, ibẹ̀ tí bá kàtìrà àfọ́ àmì náà. Èyí tó kọ́ lẹ̀ ibo lẹ ti bẹ́ẹ̀ rí. Nígbà tí ẹ gbé ọ̀rọ̀ kalẹ̀, gbogbo nígbà táwọn àmì ẹnu òkùnkùn tá a ti sọ lánàá gbáà. Tẹ́nìkan wá dìde tó sì wá dá ìtàn àwọn babaláwa bàbá padà, ẹni ká má mọ̀ọ́rẹ́ rẹ̀. Mọ̀lánà ló dá ìtàn àwọn babaláwa bàbá wa padà.
Wọ́n ṣéwù Mahmudu Bùnsíta àkírù tọ́bàkọ́tì ula.
Sọ ìfúnni kàrá mọ́tì yóò rí.
Sọ ìkàràmọ́tì yóò
Mọ̀lánà
Àṣẹ́kù Mahmudu.
Ádámù Abdullahi Al-Ilori lọ́fẹ́ kọ̀rọ̀ yìí.
Sọ́ìbù ìwìláyà tìlùkùbùrẹ́. Qala Sheikh Adam.
Ẹ máa gbọ́ ìṣiṣẹ́ Ádámù sọ pa inú ilé yìí. Ẹ máa gbọ́ ìṣiṣẹ́ Ádámù sọ nínú ilé tí mo dúró yìí náà ni òkè ṣe lé mi. Torí láti jọ wọn ti yálé fún wọn díẹ̀ àyíwò òkó ládùúgbò mi. Láti jọ tí wọ́n ti yálé fáwọn bàbá ara bàbá tèmi náà ti bẹ nínú ilé ìwò òkó lòdù mi. Àtọ̀dún náà èyí ti lọ nǹkan bí 1900. Àti lu 100 ọdún kọjá nínú ilé.
Qala Sheikh al-Allamatu al-Ilori.
David.
Wa Sheikh Mahmud bin Sita akhiru tabaqati al-ula fil wajhi al-qibali محمود بن الأمير شيتا الذي هو الأمير الثاني. ولقد تم والده بالعلم والأدب واستقدام العلماء من بلاد أوسى ونوبة لتعليم أولاده وجميع محبي العلم في الإلوري.
Ọlọ́run tó dàpọ̀. Bàbá wa ní sọ bẹ́ẹ̀ wípé àwọn àkọ́kọ́ àfáà nílọrin tọ́ba kátìlù wúlé, àwọn àfáà àkọ́kọ́ nílọrin, àwọn tó gbẹ̀yìn wọn ni Mahmudu lẹ́yìn bàtà àfáà ní mi lọ́ta. Láyé ọba Síta, ọba Síta ló ṣe gbogbo bí àwọn àfáà ti wáyé Haúsá tí wọ́n wá kọ́ wọn ní kéwú nílẹ̀. Tó tí wọ́n wá kọ́ wọn nílẹ̀ yìí bí wọ́n ti ń kọ́ àwọn aráàlú ní kéwú ní àwọn àfáà tí wọ́n kó wọlé kọ̀sáyè fún mi ní ìbámu kàwá.
من بلاد أوسى.
Kọ̀sádùúgbò tí wọ́n ò sí ń bẹ̀, wọ́n kó wọlé láti ilẹ̀ Tápà, wọ́n kó wọlé láti ilẹ̀ Haúsá. Gbogbo wọn ni wọ́n wá ń kéwú. Nínú àwọn tí wọ́n ń kéwú lọ́dọ̀ àwọn tí wọ́n kó wọlé, àfáà Mahmudu yìí bẹ́ẹ̀.
وكان محمود
Gàrí dáńgó àkọ́kọ́ nínú ilé bọ́ bá jẹ dáńgó, gbogbo dáńgó tó bá jẹ lẹ́yìn tí bàbá Mahmudu yìí. Dáńgó àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ yìí bàbá Mahmudu yìí. Wọ́n kó àwọn ilé, wọ́n kéwú bẹ̀.
وكان محمود أول وأفضل من استفاد من هذا الإفاد.
Ẹgbọ́n tí bàbá tí wọ́n wí nígbà tó kọ́kọ́ jẹ́ àǹfààní pé wọ́n kó àwọn àbá wọlé ilẹ̀ Haúsá, wọ́n wá kó wọn kéwú níyà yìí. Àwọn bàbá Mahmudu ìlà àkọ́kọ́ bẹ̀. Gbogbo tó tẹ̀ bá kélẹ̀ yìí, àwọn kan ló kó wọn.
Wàsírí ẹni wa
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
ẹni wa máa ń kà bọ́ kà dáadáa.
Ọ̀gá ẹgbọ́n ló tóbi.
Kà dáadáa.
Bàbá wa nílé tó pẹ́.
Jẹ́ kó wọ́n tà.
Oníbi oníbi. Wakana Mahmud awwala wa afdala man istafada min asal ibada وانتفع بقدوم أولئك العلماء لأنه سيد في الإمارة وأقبل على العلم
Barakallahu fik.
وأنجب أولاده خيرا.
Bàbá wa Mahmudu ẹni sùúrù jẹ́ kó kà náà.
Ó lè má rẹ ẹlẹ ó lè má rẹ
Wọ́n ní wakana Mahmudu kánà ismu kánà wọ́n fọ̀rọ̀ fún lọ́tọ̀rọ̀ tàmí wakana Mahmudu awwala wa afdala man istafada.
وكان محمود أول وأفضل من استفاد من هذا الإفاد
Ọlọ́run tẹ̀lé ìbàdí. Ike àbá wa Mahmudu òun làgbọ́kọ́, òun làkọ́kọ́. Kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀.
وانتفع بقدوم هؤلاء العلماء لأنه زيد في الإمارة.
Mo ti kọ́ ọbẹ̀ náà. Mo ti kọ́ gbọ́dọ̀ ìlànà wúrú sẹ̀yìndà bí ní ìmọ̀ láti ọ̀wọ́ wa káàkiri gbà náà ìmọ̀ lọ́dájú pọ̀.
زيد في الإمارة وأقبل على العلم
Ìmọ̀ sí ní bàbá Mahmudu wákàtí.
حتى نجب فيه.
A rí wọ́n yí àwọn èèyàn, àwọn èèyàn náà tún yè látara wọn nínú ọmọ wọn, wọ́n tún yè bẹ́ẹ̀.
وأنجب أولاده هو أيضا له أبنان نجيبان.
Ìsọ́bẹ̀. Nínú àwọn ọmọ tó kéwú lọ́dọ̀ bàbá wa Mahmudu tí wọ́n bí sílẹ̀, wọ́n ní àwọn méjì tí wọ́n yanjú bẹ̀.
أحدهما محمد
Ọ̀kan nínú wọn Muhammadu lọ̀kan. Àwọn jẹ́ Mahmudu, wọ́n sọ Muhammadu.
وهو حافظ القرآن
Èyí Muhammadu yìí àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ Alukurani nínú ìlú yìí, òun jẹ́ kan bẹ̀.
بالقراءات السبع.
Gbọ́dọ̀ bí kìlà àti sáwùrí. Ìjọba lè yàn Alukurani bí kìlà àti sáwùrí, àwọn onímọ̀ àwọn wọn tó ń wí bẹ́ẹ̀ ni. Tó yẹ kí àyà kan ó lè ké lójú méje. Àyà kan yóò sì ké lọ́nà méje, kò sì ní dàrú mọ́ lọ́wọ́. Láàfáà Muhammadu.
وكان أهل إلوري يصيرون مصائبه على قراءته.
Tí àwọn èèyàn bá wá kéwú nílò nígbà náà, tí wọ́n bá fẹ́ ká Kùránì wọ́n gbà náà, tí wọ́n bá fẹ́ ń gbèsè wọn mọ̀ ká ọ̀dọ̀ bàbá Muhammadu wọn máa gbé wá.
حيث يعمل
Wọ́n máa fi túnra wọn ṣe, wọ́n máa fi túnra wọn ṣe.
حيث يعمل كل واحد معه مصحفه.
Kálukú wọn tí wọ́n bá bọ̀, wọ́n gbé Alukurani wọn lọ léyìí ni, wọ́n gbé Alukurani wọn lọ́wọ́ pẹ́tọ̀, à ń lọ lè kí Alukurani kí wọ́n bá wa tún ṣe ká má máa ṣe láàní.
Káwọn máa wọ́n wá òní káwọn èyí ṣe á wọ́n sì ti ní mọ́sọ̀kù mọ́.
حيث يعمل كل واحد معه مصحفه إلى مجلس.
Wọ́n ní mọ́sọ̀kù mọ́. Mo sì ti ṣàdé. Bọ́ farabalẹ̀ bọ́ọ̀lù àti ilé díkà òun ló ní àfáàbù káyé ìbínú sí nísì. Bí yóò bá ń kàkà kùkà bí ìgbà tó ń gbọ́ àfáà ní bọ́ọ̀mù ni. Àti ìbáyé àwọn ọmọ tó ń jẹ́ owó nìkan náà làwọn á kí. Tẹ́ bá wá kàkà kùkà, tàbá wá rẹ̀ yẹn wà máa bínú. Ẹ máa wá bínú ṣé kí wọ́n ní ẹ̀kọ́ wọn tẹ́bi kó wá ròyìn. Mo padà. Kèétó sọ kèétó sọ kèétó sọ.
حيث يعمل
Èmi ọ̀gbọ́n bínú o. Ẹ má jẹ́ kí n bínú. Gbogbo èyí tẹ́ ẹ̀rọ gbogbo ẹ̀ lè dá mi lọ́nà yìí. Ẹ̀ ń purọ́ ni o. Bàbá Màmúdù yìí, ẹ̀ torí tí Amọ̀nyẹ́ máa náà ṣe. Kọ́dà ìtàlú yín Amọ̀nyẹ́ máa ọkọ̀ lẹ́nu orí rẹ̀.
Allah.
Ẹ má jẹ́ kí n jáde. Èso mẹ́.
حيث يعمل كل واحد معه مصحفه إلى مجلس قراءته لتقديم.
Láǹkó bẹ́ẹ̀. Wọ́n gbé mi kalẹ̀. Níwọ̀n eléyìí kù sí balẹ̀ yìí sí. Ilé wo ló jòkó kalẹ̀ pé Àlùkùránì ni ẹ máa gbé wá? Ẹ máa wá kà á. Ní bá wá ń kà kó gbá èyí tí wọ́n kà yìí kìrá àwáríṣì ni. Èyí tí wọ́n kà yìí kìrá àti kọ̀ọ̀lúùlù ni. Kìrá yẹn kìrá àti háùsì ni. Tẹ́ pé yóò dá gbogbo kìrá àti yìí máa nínú àwọn àgbà alẹ́ tó wà nílẹ̀ yìí láìsá ọ̀dọ́ àwọn kéékèèké. Tẹ́ pé iṣẹ́ tó ń sì ń ṣe kò ṣiṣẹ́ mímọ́.
وذلك قبل انتشار المطابع.
Kó tẹ̀ tó ní pé wọ́n ti Àlùkùránì ilé yìí náà wọ́n ti máa hàn bẹ́ẹ̀. Wọ́n hàn Àlùkùránì bẹ́ẹ̀.
وثانيهما
Tí Muhammadu Yawin ọ̀rọ̀ akú ti ẹlẹ́ẹ̀kejì.
أخوه أحمد يما.
Ahmadu yẹn mọ́ bá a gbọdọ̀ ṣàbá.
Allah.
Òun ló lọ lè kéwú lọ́dọ̀ àfa wa Ahmadu kúkúrú. Kó tó wá di pé ńgbà tí kéwú rẹ̀ tó fẹ́ bá àfa Ahmadu kúkúrú lọ́nà, wọ́n padà wá tó lè pàdé àfa tí wọ́n wá lọ lé ní gọ́ọ̀rẹ̀ tí wọ́n jọ lè lọ. Ọmọ kẹ́kọ̀ọ́ náà àfa wọ́n jọ lè jọ ọmọ kéwú bẹ́ẹ̀.
الله.
Ẹ wo bí tí ọpọlọ àfa Ahmadu yẹn mọ́ mu dé. Ahmadu yẹn mọ́ yóò mọ àwọn àfa àbí gọ́ọ̀rẹ̀ lọ sọ bẹ́ẹ̀. Ọ̀sọ̀ kan ní kòkòrò, ọ̀sọ̀ kan ní àmọ́. Kọ́ lè fi ṣèyàtọ̀ àwọn Ahmadu méjèèjì láàrin ara wọn. Bí wọ́n ti ń kọ̀tàn ní ìsìn wọ́n ti dàrú. Ìkókóró oníṣìí àwọn èèyàn ọmọ tán rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni tó ní káàfá Alímì ó pe Ahmadu kòkòrò ní kòkòrò ni pé ó àbádìbọ̀rẹ̀ tó fi pe Ahmadu kòkòrò ní kòkòrò ìní pé ẹni tó mọ̀ tẹ̀jù, tó mọ ìtẹ̀jù láyé, tó mọ ìtẹ̀jù láyé, títà rẹ̀ sì rí dé Nàìjíríà yìí, Ibn Batuta ni.
Allah.
Ibn Batuta ni. Ahmadu Imran máa wá rí i pé Ibn Batuta yìí, Batuta àwọn wá sọ di bàtátà, wíwá ìkókó ni wọ́n pe pòtẹ́tò ni wọ́n pe Batuta. Ọwọ́ á ní pé Ahmadu kòkòrò ọmọ tà púpọ̀, okùnkùn wá sọ di Ahmadu Ibn Batuta.
Allah.
Tẹ̀bọ́ bá tún Ahmadu ọmọ kòkòrò Ahmadu Ibn Batuta lẹ́tu, yà ni pé àbá ọmọ àbá àbíbọ́rẹ́ ogun rẹ̀ tó tíra.
Kòkòrò
Ó ní pé àbá kan ti rí bí Ahmadu yìí náà ṣe kí ni o bó ti rí.
bó ti rí rí.
Ọwọ́ agbókọ rẹ̀ ó gbé fún un. Kọ̀ wá pé ń Bàtútà, ó wá pé Yorùbá wá ní Ahmadu ọmọ ìkókóró.
Kòkòrò. Annamanana.
Gbogbo tí àti nǹkan tí wọ́n kọ́ pa Ahmadu ìkókóró tí ń tò ní kọ̀sẹ́ni tó láàrin kò rí yanjú.
Annamanana.
Bàtútà ìkókóró ni wọ́n pè bẹ́ẹ̀. Pòtétò.
Okay.
Sóyè ọwọ́ ní kíkà yókù rẹ̀ ọmọ jẹ́ Ahmadu yẹn mọ́.
يما.
Kí ni wọ́n pè yẹn mọ́? Ahmadu tó ń wá láti west. Àwọn tó wá láti south. Ọmọ pẹ̀lú táwọn ti wá ibẹ̀ ní kí ni o, òní north. Ahmadu ti south ní àyí, Ahmadu south wọ́n pè ní Ahmadu yẹn mọ́. Ahmadu yẹn mọ́ ní ti àyí, Ahmadu kókó ibẹ̀ ní kókó. Náà
وله قصيدة.
Ahmadu yẹn mọ́ yìí, ọwọ́ àṣùṣe, òun náà tó wá jogún tàn kíkọ àti ká tún gbọ́rọ̀ kalẹ̀ kọ́ yanjú látọ̀dọ̀ àfáà rẹ̀ tí wọ́n ń pè ní kí ni o, Ahmadu ìkókó. Ó tó, ó tó, ó tó. Ọwọ́ akọrin 50 ẹsẹ̀ kan tó fi ròyìn báwọn èkó ṣe wọ̀lú yìí.
Amadu yẹn mọ́ ló jẹ́ àmọ́ báwo èbó ti wọ̀lú yìí àti kí ni wọ́n ti fojú ará Ìlọrin rí níjọ́ tí wọ́n wọ ìlú yìí, tí wọ́n ní wọ́n máa wọlé, wọ́n máa tún ọ̀nà ṣe, tó di pé wọ́n dà wọlé wọlé ta. Èmi kí mo kọ́ ẹni tó jẹ́ àmà pé tọ́sẹ̀ lẹ́nu ṣé òun wa ni Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory.
أعوذ برب العرش من شر دارنا.
Ọjọ́ tó ti lọ lónìí náà,
La ilaha illallah.
ọjọ́ tó ti lọ lónìí náà, ọjọ́ ti lọ lónìí. Torí mi tí ń lọ ọ̀pọ̀ lérí ká lè mọ̀ pé àwọn tó jagun ọmọ lánàá tó wá di pé àwọn àyà sí mọ́ lónìí o, inú ilé tó ti bẹ̀rẹ̀ ní. Yà ni pé inú ilé tó ti kọ́kọ́ lajú nílẹ̀ yìí tí ò já bọ́ sóko owó àwọn àmì kàmọ́lé kéwùlù mi inú ilé yìí. Wọ́n ní kọ́ọ́mọ́ bìlá sàkàfàtì, kọ́ọ́mọ́ bìlá mustaqbal, kọ́ọ́mọ́ bìlá sàkàfàtì.
بلا ثقافة قاموا بلا مستقبل.
Yà ni people tí bá ń bẹ without culture, wọ́n ní people ni without future.
الله.
Culture tó kọ́kọ́ dìde nílọrin ní àyè àwọn tó jẹ́ òfẹsẹ̀ múlẹ̀ nímọ̀ inú ilé yìí. Inú ilé yìí ni o. Wọ́n sì lẹ́yìn tí ọba pìsáàbù culture rẹ̀ ẹ̀ ní ní future. Iná fi di pé ọ̀rọ̀ ààyè Dáúdù ya gbọ́dọ̀ pìsáàbù ẹ̀. Kí wọ́n lò pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
آمين.
Àmín.
Tí wọ́n bá lò tán náà kọ́ káwọn tí ń bọ̀ lẹ́yìn náà kọ́ lọ́mọ jẹun parẹ́.
Àmín.
Ọwọ́ àdùn máa mi pé inú ilé yìí ìtí wọ́n jogún látàrá òjò parẹ́. Wọ́n bá fẹ́ kọ́ parẹ́ ni ilé ìwé ni wọ́n rà àfa Bọ́lájí. Àjọ lọ ilé kí ó ní. Nítọ́ yanrantí. Àjọ lọ ilé tó kọ́, àjọ jòkó kíláàsì kan náà. Ọdún 7 la fi jòkó kíláàsì kan náà. Lèmi pẹ̀lú sọ́ọ̀lù yìí. Olóko àfáà yìí mọ́ jíbọ̀ yìí. Ọdún 7 la fi jòkó kíláàsì. Àjòkó tó lọ́dún 4 ilẹ̀ yìí, àtúnṣe jòkó ọlọ́dún 3 lẹ́kọ̀ọ́. Nígbà tá a dé kó, a tètè nínú léwọ̀. Àti wọn àkàn náà tí wọ́n ń gbà wá sọ́dọ̀. Tí wọ́n àfáà Bọ́lájì, wọ́n ń pè ní ìyàwó Tájù. Màmá Tájù là ń pè, mo ti wá béèrè màmá Tájù náà látàná. Wípé ìyá mi kékeré kọ́, ojú ọ̀dùn mi, wọ́n sì máa júwe fún mi. Màmá Tájù mẹ́jọ kó mẹ́wọ̀n tí wọ́n máa wọ́n dáná fún wa lójú ọdún 2. Bọ́n bá sì tún di aṣọ ọdún, wọ́n tó aṣọ ọdún fún wa.
Allahu Akbar.
Màmá Tájù. Màmá Tájù, ẹnì tẹ́ sókè.
Abájọ ẹ lálùbáríkà púpọ̀.
Ẹ̀sùn mọ́ra yìí. Ẹ̀sùn mọ́ra yìí.
Mọ̀mọ́ Sákì.
Èyí sọ fún yín nù.
Wà ní kíní ẹ̀ tí ń disturb mi.
Ájú àmì kújú.
Wọn sólù àbáyé náà.
Ìyá òkè kan wọ́n ní kí n fún yín lóòrùn ẹnìkan ní ẹgbàá.
Ìyá tó dáná fún wa nù.
Tí wọ́n dáná fún àlébò níjọ́ta rẹ̀ nìkan. Tí àwọn olóògbé bá wa lọ. Ìyá wa Tájù ló dúró. Ẹ má bá fi kú, ẹ má bá fi kú.
Abájọ.
Bàbá wa
Ahmadu.
rárá, bàbá wa Màmúdù dákàsídà náà.
Bàbá Mahmudu, bàbá ẹni.
Báre ní.
Bàbá wa Màmúdù
Bàbá ọlọ́lá. Bàbá Mahmudu, bàbá ọlọ́lá. Bàbá Mahmudu, bàbá onímọ̀.
Bàbá Màmúdù.
Bàbá onímọ̀. Bàbá Mahmudu ní ìjìyà. Àlìjánnà ni ó wọ̀. Ọ̀la ọlọ́run ọba. Bàbá Mahmudu, bàbá ọlọ́lá. Bàbá Mahmudu, bàbá onímọ̀. Bàbá Mahmudu ní ìjìyà. Àlìjánnà ni ó wọ̀. Bàbá Olúwa. Bàbá Amadu ọmọ ìyàwó. Amadu yẹ ọmọ bàbá ọlọ́lá. Amadu yẹ ọmọ bàbá onímọ̀. Amadu yẹ ọmọ òní ìyá. Ayélujára ló bàbá ọlọ́run ọba. Bàbá Mahmudu bàbá ọlọ́lá. Bàbá wa Mahmudu bàbá onímọ̀. Bàbá wa Mahmudu òní ìgbìyà. Àjẹ́nà ilé ọ̀la olúwa.
Ṣéhùn mi gbọ́dẹ̀ àbá ọlọ́lá. Ṣéhùn mi gbọ́dẹ̀ àlùfáàgbà.
Àgbàgbà.
Ṣéhùn mi gbọ́dẹ̀ ọ̀rẹ́ ìyá. Àlùjánnà yóò lọ́lá Ọlọ́run ọba. Bàbá wa màmúdù bàbá ọlọ́lá. Bàbá wa màmúdù bàbá onímọ̀ o. Bàbá màmúdù òní ìgbìmọ̀. Àlùjánnà lẹ́wọ̀n lọ́lá Olúwa. Aṣèkù Ádámà Àlè Àlórí.
Àyàlórí.
Aṣèkù Ádámà àbá ọlọ́lá.
Àbá ọlọ́lá.
Aṣèkù Ádámà àbá onímọ̀.
Onímọ̀.
Aṣèkù Ádámà àlùfáàgbà.
Àyàlórí.
Aṣèkù Ádámà àlùfáàgbà.
Yọ̀dà
Aṣèkù Ádámà òní ìjìyà. Àlùjánnà yóò lọ́lá Ọlọ́run ọba. Bàbá wa máa wọ́n ọdún bàbá ọlọ́lá. Bàbá wa máa wọ́n ọdún bàbá onímọ̀ o. Bàbá wa máa wọ́n ọdún òní ìjìyà. Àlùjánnà lẹ́wọ̀n lọ́lá Olúwa. Bàbá wa máa mú ọdún òní ìjìyà. Àlùjánnà yóò lọ́lá Olúwa.
Wọ́n wá kí Dáúdù. Àwọn tí ẹgbùn àyè wọn lónìí bí ti ń kí ní kí máa wò.
Adamallahu hayat.
Ẹ bá wọn rẹ̀. Ìkàkà náà ló kùtù mọ́ wọn fún ọkọ̀ látẹ̀wé láwà ní. Nínú tó yẹ kẹ́yìn ọmọ promote nínú ilé ìmọ̀ náà ní o. Ẹ má jẹ́ kí wọ́n tán nínú ilé yìí. Kálukú ló mọ ìtò jogún látara àwọn àgbàlagbà. Ìjọba bá ti dénú ilé yìí, tá a bá mọ̀mọ́ ń bẹ̀ àti sọ lánàá, àti sọ ògbóòrùn, àti sọ òkùnrin rẹ̀. Ọlọ́run wá ní ṣe yín ní dáhùn tí máa kẹ́yìn sí mọ́.
Àmín.
Àbí tí ọmọ ké kú òláyé onímọ̀ tí ní ìbọn bá ti wọ́n gbọ́n máa ṣe ra wọn.
Allah.
Tọ́lọ́lọ́ mi ti gbọ́, ó ti gbàgbé tó gbé délé àga ọlá tí ń ṣe. Ẹlòmí ti gbàgbé tó gbé láyé rẹ̀. Tó fi di tó gbogbo ìyẹn tó mọ́ dà fún. Ọlọ́run má sẹ́yìn bẹ́ẹ̀ o.
Àmín.
Ètò gbé ilé ààyè iná yìí. Kẹ wá fi Dáúdù yìí kẹ fi yí tẹ̀ padà. Dáúdù tàná àwọn náà gbìyànjú wọ́n ti lọ. Ẹgbẹ́ wọn àgbà kan làwọn náà.
Owó yìí
Ọlọ́run kò yá fi wọn.
nílò àti gáwó
Àmín.
lèmọ́mù.
Ọlọ́run kò ṣe dáadáa fún àwọn méjèèjì. Torí náà ẹ gbọ́dọ̀ jẹ́ á máa kéwù yìí. Ní kèétọ́ yẹ kí tó bá dọjọ́ iwájú àtún wá rere rẹ̀. Bọ́lá ọba ti wàá gbé yín ga lórí Dáúdù yìí. Tọ́lọ́ lọ́wọ́ padà yí gbà padà. Èmi gbà bẹ́ẹ̀. Bá a bá padà ń dìbò pé ìmọ̀ owó lọ́yẹ kí wọ́n sọ̀pọ̀tì ìmọ̀ àlùkùrá ìta bàbá yìí jogún yìí ní kẹ́ sọ̀pọ̀tì.
Okay.
Gbogbo àwọn àbá àwọn sọ́ọ́lì Yusufu yìí. Ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ kan àbá lónìí ni. Òun náà tó wálé o. Ó tó wálé. Láti lè máa wá ké nípa kan ní ilẹ̀ yìí àti nínú ilé yìí pàṣẹ. Ẹgbẹ̀ẹ́ níṣẹ́ torí pé bó ti wà yìí nísìn àmọ́ iye rẹ̀. Nínú àbúrò rẹ̀ tó tún mọ kí wọ́n àdúgbò yìí Abdullahi náà bẹ́ẹ̀ Abdullahi Yusufu tí ilé rẹ̀ ń wà ní tó wà ní àyè. Ọ̀kan náà àbúrò yìí náà ni.
Rahimahullahu ta'ala.
Òun ti wọ́n tiẹ̀ lọ.
Allah.
Kéwú dá sí lójú àjọ lọ́gbà kan náà ni. Òun pẹ̀lú àwọn bàbá yìí classmate kì í Abdullahi Yusufu yìí classmate àwọn onílé márùn-ún yìí. Gbogbo tí wí àwọn onílé márùn-ún ọmọ jẹ́ nìyí. Ẹ mọ́ wàá jẹ́ kí Bọ́lájí iná ọ̀nà abẹ́ tó mọ iyì rẹ̀.
Ẹ má pè lábúrò yìí o, níbo ti lè yọ̀ǹda dáhùn fún yín o. Ẹ wá nǹkan mí tẹ́ fi dèbà tiẹ̀ náà mọ́lẹ̀. Ọlọ́run bí ọlọ́gbàá ọjà. Òdodo ni, torí pé ibà máa sọnù, àbá mi kúrú ti sọ̀rọ̀ tán. Ó sọ̀rọ̀ tó gbá mi ní inú. Ìmọ̀ mi kúrú, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí tó sọ̀rọ̀ yìí nígbà tí máa ń bẹ lọ́wọ́ wa.
Kámẹ́jọ bọ́lẹ̀.
Àmọ́ yìí rẹ̀ dámẹ́jọ lọ. Kájú ìmọ́lẹ̀ ni o. Ìyá tèmi náà tó lọ́kọ sí àyí. Ìyá mi lọ́kọ sí àyí. Ọmọ wọn làwọn ṣètúra ẹ̀ lánàá. Òun náà lọ́mọ ní gbogbo wọn ìmọ̀ ń bẹ lára wọn ẹ mọ́jọ tán. Ọ̀kan ní nínú ọ̀kan náà ní ilé àtàtà nínú gbogbo wọn kò sẹ́ni tí ò kéwú. Àmọ́ gbogbo wọn tó kéré ìjọba ọ̀rẹ́ tí wọn mọ́ lónìí. Inú wàhálà tá a wà nísìnyí wọ́n sọ àwọn ọmọ ilé dọ́mọ àlè. Ìmọ̀ tòní lókùn tí wọ́n ń gbé lárugẹ tàná tó jẹ́ heritage wọn, wọ́n ṣe kí ni o, wọ́n ti gbàgbé ẹ̀. Ọwọ́ ayé káwọn èèyàn máa rí kéwú náà sáré sí wọn fẹ́ràn rẹ̀ bí wọ́n ṣe fẹ́ràn ilé ìwé. Wọ́n sì ní kọ́ mú bìlá sàkàfọ́tì kọ́ mú bìlá ràṣàkàfọ́. Fútọ̀ wa àti gbàgbé ẹ̀ nílọrin. Bàbá ti gbàgbé ẹ̀, fútọ̀ wa là fi ṣe, kọ́tọ̀ wa àgbàgbé ẹ̀. Àwọn fi fútọ̀ wa àfi ṣe. Gbogbo ibi tó wù mí bá dé, ẹjẹ́ á dá padà. Irú àwọn àfáà náà ẹjẹ́ á dá wọn padà. Tẹ́pá wọn ò ní wáyé káàkiri. Ìtọ́ wọn tọ́lọ̀ ń dá wọn fún náà wọ́n máa ṣe lọ ní tó fi lè bọ́lọ̀. Nínú àwọn àfáà tí wọ́n wáyé káàkiri tí wọ́n ṣe iṣẹ́ yìí tó fi lè bọ́lọ̀, bàbá Màrú síta ìbẹ̀ǹbẹ̀, bàbá Muhammadu síta ìbẹ̀ǹbẹ̀, bàbá wa Ahmadu Yàmbá síta ìbẹ̀ǹbẹ̀.
Allah.
Gbogbo àwọn tí mo rí ọmọ ọba ni wọ́n. Wọn ò wáyé káàkiri. Wọ́n rí i pé bí màá bá ṣẹ́kù nínú mi àní bọ́ sínú òkùnkùn. Mo wá sọ fẹ́yìn èèyàn wa náà, ìmọ̀ àwọn náà nísì ẹ mọ́jà bọ́ sínú òkùnkùn. Nítorí wáyé ká máa ṣe ká máa ṣe subhana rabbika.
Rabbil izzati.